The church, there's like a store room there, very dark. It was just me alone. Nobody in that church. It was just me alone. Then he left. I don't know if he had an idea that there was something that was actually going to happen that night. Yeah, because I don't actually have where to go to. I can't go back home to my parents. And I can't even go back to Kobob at that point, like that time. So I had to sleep all night there, and I got raped. That was the first time I got raped in my life. So I had to go back to school the next day. Then go back to Under Bridge. Then I was sent to go back home. Then I got raped the second time there in that room. So I think like that is something that actually traumatizes me every time, every point. Like, I don't think I can deal with darkness again in my life. I can't. So like, I have to keep going back there till I think the fourth time, then I realized I was pregnant and I was just 13 or 12 years old.
12 years.
Then I had to abort the child when I was just 13. Then it just kept
Welcome back. We are going to look into some very disturbing, I mean, let us be sincere, Big Brother Nigeria or whatever kind of reality show, it relies on intrigue, shock, and of course, lies. Lies to keep people continuously interested. Now, in the case of Big Brother Nigeria, Imisi won, and it's not as if anyone is looking down on anybody. It's a show. Everybody has equal opportunity to win or to be a runner-up or whatever, you know? Imisi won. For those who are fans of Big Brother Nigeria, I don't know, maybe there is nothing about Imisi that you thought could make her win. Now, let us look at some of the stories. Like you heard from the beginning, Imisi talked about how certain disturbing atrocity happened to her. I think this got a lot of people kind of compassionate. That shows we still have human beings. They became compassionate. And before you could say Jack Robinson, Imisi won. Imisi painted her mother a young time in life. She painted it as a grim, terrible. People cursed her mom even before she came out. And on the final, final day, the win, Imisi mother came. Imisi had to pretend, allegedly, although you are going to hear more. Let me still start with that. Like, hey, mama, I've already said you're a bad mama. I said terrible things happened to me. I even told the public that I had to unalive evacuate the baby inside of me at the age of 13. And mommy did nothing. Mommy is a bad woman. Mommy is a bad woman. But is it true? Did Imisi say all of this to compel the public to have pity, empathy on her and vote? Well, let us go deeper because you're about to see and hear what you have never heard before. This is trending. Social media is on fire right now.
Mímí lé ẹ jáde, nǹkan tí mi ì ṣe fún ẹ rí, wọ́n rape ẹ lẹ́ẹ̀mejì. Gbogbo àgbáyé ló gbọ́. Ó mọ irú èpè tó ṣe fún mi tó sọ pé ṣó yẹ kémi wá ṣàdúrà níbi tí wọ́n ti gba mọ́tò, tèmi ti gba, tó ti gba ẹ̀wìn nǹkan, pé ṣó yẹ kémi débẹ̀.
Bó ṣe bí torí ẹ̀ làwọn àtijọ́ láti sọ fún yín pé kẹ́ má yọjú rárá sí nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn, kó má rojú yín níta.
Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ní pé kí n má yọjú. Ṣé plan work yín jọ ni tẹ́lẹ̀?
Plan work bí Ṣe plan kankan, mi ò ní any fucking any plan.
Tó ń gbọ́rọ̀.
Gbogbo whatever things bá sọ now is my truth. So mi ò ṣe, kò sí any plan kankan.
Ẹ ṣó ṣe ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí ni tó fi sọ ìgbà wo lọ́ rape ẹ?
Ṣé ìyẹn sí nǹkan ni mo fẹ́ máa sọ gbogbo yẹn?
Ẹ ìgbà wo lọ́ rape ẹ? Ò sọ, ṣé lọ́dọ̀ mummy ló wà bọ́dọ̀ mi?
Ṣé yẹn ni mo ẹ kí
Ta ló ń ta ẹ? Má bínú, mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí òbí, mo fẹ́ béèrè ni. Ṣé ẹ kí ló ń sọ?
Àwọn èèyàn wà bí tẹ wà yẹn.
Ẹ̀mí ti wọ, ẹ̀mí ti kúrò bí àwọn sọ̀rọ̀ tí wọ́n báwo lè sọ, àwọn wà ní, wọ́n wà lọ́nà jíjìn sí mi. Ṣé àwọn tó ń ṣe bí òkè ló kan tèmi pẹ̀lú títí ibi tí mo wà?
Wọ́n èmi ẹ wò ó, Torí Ọlọ́run, ẹ
Kò sí kankan lára mi.
Ah! Ṣé ẹ gbọ́rọ̀?
Tí wọ́n ń gbé mi iṣẹ́ àdúrà.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Nǹkan tí mi
Ẹ kúrò ní social media.
Kí n kúrò ní social media.
Ẹ má worry, mo máa fún yín lówó tẹ́ pé ó máa ẹ máa, ok, ẹ máa fi bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Kò sí nǹkan tẹ́ nílẹ̀ ní social media. Mi ìfẹ́ yín torí ọ̀nà gbogbo wàhálà yóò ti sún mi. Mi ilé mi gbogbo wàhálà tẹ́ tó ṣe tó ilé ìgbọ́ tó wọ́n yìí ò ti ṣẹ́jú fún gbogbo wàhálà tí yóò tẹ̀ lọ gòtù nínú ilé Big Brother, kí n túbọ̀ ká kí o tún máa fa wàhálà mi. Ó ti sún mi.
Ìmísí.
Ọpẹ́.
Ẹjọ́ tó lọ, gbogbo ọ̀rọ̀ tó bá wà nínú ẹjọ́ tó lọ náà, ẹ fi ìyà gbẹ́, ẹ jẹ́ kó lọ. Ẹ jẹ́ ìjọ ọmọbìnrin náà pé mi ti ṣe, ẹ dáríjì mi. Ọmọ yín ṣàní ẹ já.
Ládùúrú èpè tí wọ́n ń gbé mi iṣẹ́, àdúrú èpè tí wọ́n ń gbé mi iṣẹ́, nǹkan tí mi ṣe.
Ẹ kúrò ní social media.
Kí n kúrò ní social media.
Ẹ má worry, mo máa fún yín lówó tẹ́ pé ó máa ẹ máa, ok, ẹ máa fi bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Kò sí nǹkan tẹ́ nílẹ̀ ní social media. Mi ìfẹ́ yín torí ọ̀nà gbogbo wàhálà yóò ti sún mi. Mi ilé mi gbogbo wàhálà tẹ́ tó ṣe tó ilé ìgbọ́ tó wọ́n yìí mi ò tí ṣẹ́jú fún gbogbo wàhálà tí yóò tẹ̀ lọ go through nínú ilé Big Brother, kí n túbọ̀ ká kí o tún máa fa wàhálà mi. Ó ti sún mi.
Ó ti sú ẹ, Ọpẹ́.
Ẹjọ́ tó lọ, gbogbo ọ̀rọ̀ tó bá wà nínú ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi ìyà gbẹ́, ẹ jẹ́ kó lọ. Ẹ jẹ́ ìjọ ọmọbìnrin mú mọ pé mi ti ṣẹ̀, ẹ dáríjì mi. Ọmọ yín ṣàní, ẹ dáríjì mi, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tó bá ẹ dáríjì mi, ọmọ kékeré ni mí, ẹ jẹ́ kó lọ. Tó bá wá pè fún interview, ẹ ó ti sú mi, mi ilé mi gbogbo wàhálà ẹ inú ẹ mọ̀ pé mi ilé mi wàhálà tẹ máa tí mo tó ń ṣẹlẹ̀.
Ò lẹ́mi gbogbo wàhálà yẹn, bóyá èèyàn ló ń kọ́ ẹ sí mi, torí kò yé mi.
Ẹ kò sí anybody tó ń kọ́ mi, ṣé ọmọ kékeré ni mi?
Torí ọpẹ́ tí mo mọ̀ òun kọ́ ló dẹ̀ ń bá mi sọ̀rọ̀ mọ́. Wàláì, mo sọ fáwọn èèyàn bẹ́ẹ̀, mo ní torí ọmọ tèmi tèmi bí kọ́ lélẹ̀.
Téèyàn bá ń kọ́ mi, ṣé mi ò ní ọgbọ́n orí ti tèmi?
Ẹhẹ́n.
Ọmọ kékeré.
Mo sọ fún Z, mo sọ fún Z, mo sọ fún, mo ní sórí ẹni tẹ́ ń bá ṣe game, orí tiẹ̀ ó ju ti yálàyà yín lọ. Mo sọ fún ìyálàyà yín lẹ̀ ń bá ṣiṣẹ́. Mo sọ fún bẹ́ẹ̀ tó bá máa sọ fún ẹ. Àmọ́ sórí mo rí ẹ, mi ò rí ẹ, jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ. Sórí àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́ yìí, tó ń bẹ ṣiṣẹ́, ejò ni wọ́n o. Kò gbọ́n nínú, kò gbọ́n níta. Gẹ́gẹ́ bí òbí lèmi ṣe tún fi advice ẹ̀, nǹkan tí àwọn nǹkan tí mo ṣe ní mo fẹ́ rí ẹ fún nìyẹn o. Kò gbọ́n nú, kò gbọ́n níta, torí ènìkan torí ọ̀la ni. Voice note tí ẹnìkan ṣe sí mi níwájú ọba májẹ̀mú, tí n bá send ẹ̀sẹ̀ wàá mọ̀ pé òótọ́ ni. Òun lèmi ṣe ń wò pé mo fẹ́ rí ẹ ń jọ yẹn o. Òun mo ṣe ń wò pé mi fẹ́ rí ẹ, mi tẹ send tẹ bẹ́ẹ̀, mo rí ẹ o, mi ò rí ẹ o, ṣáà gbọ́n nínú.
Send voice note sí yín, ṣé ń gbọ́? Anybody torí pé wo nǹkan ṣì pọ̀ tẹ̀ ṣì máa gbọ́. Tẹ bá dẹ̀ ń tẹ bá ń gbọ́ pé ilé ìgbọ́, ilé ìgbọ́, ṣé ẹ mọ̀ nǹkan tó wà, ẹ mọ̀ nǹkan tí tó ń ṣẹlẹ̀ ní ó ẹ máa gbọ́ púpọ̀. Tẹ bá dẹ̀ sì dúró lórí yẹn, inú ẹrú ẹjọ́júmọ́ lẹ́kọ̀ọ́ máa wá bá ní jẹ̀sìn. Tẹ́nibọ̀dì bá ti tó bá ti lè send voice note, ṣé tí pé ń pa mi ní báyìí, ẹ tẹ́ pé kẹ́jì.
Tán bẹ̀rẹ̀ sí ń bú mi, ṣépè fún mi, nǹkan tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ń sọ pé ó lọ bá ó àti fíìmù ni, ó àti fíìmù ni, ó àti fíìmù, kí ló ṣẹlẹ̀?
Ẹ má ẹ mi ṣáà ti bẹ̀yìn, ẹ dáríjì mi.
Ọlọ́run á dáríjì gbogbo wa, Ọlọ́run á dáríjì gbogbo wa.
Bẹ́ẹ̀ni, ẹ dáríjì mi, ẹ má worry, mo ẹ jẹ́ kí n gba, ẹ jẹ́ kí n gba tó bá ti máa ṣètò yín dáadáa, tẹ́pẹ́ ẹ̀dẹ̀ máa wà òkè tẹ́ ẹ̀ ní fọ́ọ̀mù àfi tó bá tẹ́ ẹ ṣàánú mi. Ó ẹjọ́ tó ti sú mi torí tómi fọlọ́ bàbá mi lẹ́mìí gbogbo wàhálà yóò ti sú mi. Pé mi ti hide wàhálà ìtàláì.
Mo ti gbọ́, Ọlọ́run aṣọ wa, mo ti gbọ́. Jẹrà, wọ́n fi ṣọ́bẹ̀ pack ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagunmọ́ káàdì ló jà fún mi. Ẹsẹ̀ mi, apá ẹsẹ̀ mi ni bàbá wọn tún padà bù, òun ni bàbá wọn fi wá jẹrà kú. Tó fi wá ó yọ̀dín, ó jẹrà, wọ́n fi ṣọ́bẹ̀ pack ẹ̀ ni. Ẹlẹ́dàá mi, ọba àwọn ajagunmọ́ káàdì ló jà fún mi. Ọbẹ̀ ìrí tí mò ń sìn tí mi ní fi sílẹ̀ láíláí ló jà fún mi. Orí àwọn èwe jà fún mi, abiyamọ òde ọ̀run jà fún mi. Torí kò ṣe mímọ̀ ṣe. Ìtorí ẹ̀ téèyàn bá máa dá sí kọ́ mọ nǹkan tó máa dá sí.
Ẹ nà.
Ìtorí ẹ̀ lọ ṣe é tì mí ò tó rọ́ ní bá bàbá ìmísí làwọn ẹ̀gbọ́n ẹ̀.
Èèyàn nìyẹn. Torí nǹkan tó wà ń bẹ̀ ó deep gan ju kan tá à ń wò lọ.
Mummy, ṣé ẹ wá pe àwọn ọmọ yín, ṣe ṣàlàyé gbogbo Ṣe ṣàlàyé gbogbo kíní fún àwọn ọmọ yín pátápátá tí wọ́n mọ̀, tó wọ́n lè má mọ̀ o?
Gbẹnu sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ẹ̀kọ́ tí mi bá bàbá wọn gbé lọ ṣe é tì mí o.
Mo ní ṣé àwọn ọmọ yín mọ gbogbo nǹkan tí bàbá wọn fojú yín rí? Ṣé wọ́n mọ̀?
Ṣé wọn kéré, wọn mọ gbogbo ẹ̀ lọ́mọ.
Okay.
Ẹ wo bí ó mo ṣe sọ pé a ṣì ń lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tó ti ń gbé ọ̀rọ̀ ẹ̀ lọ́bẹ̀.
Ó ti ń gbé lọ.
Hey.
Ó ti ń gbé lọ síbẹ̀. Torí èmi ò nídìí owó mi sí o, mi ò nídìí owó ẹ o. Èyí tó ń pariwo owó òun lèmi ranjú mọ́. Tá a bá ti sọ̀rọ̀ kékeré, á ní owó òun, owó òun, Ọlọ́run ló lówó, ọmọ èèyàn ló nà.
Fẹ́mi.
Mi ò yó, ebi ò pa mí níwájú Ọlọ́run. Nǹkan tí mo ní lọ́wọ́ láàárọ̀ yìí rèé. Àwọn ọmọ mi fẹ́ jẹun, 2,000 25. Mo dẹ̀ fẹ́ lọ sálèkè. Mi ò dẹ̀ ní tìtorí ẹ̀ tọ̀rọ̀ jẹ́. Ọlọ́run tún máa bọ́ mi.
Ẹ má worry.
Ọlọ́run á tún bọ́ mi.
Ọlọ́run á ṣe ìyanu níbí báyìí.
Kí ló dé? Kí ni wàhálà? Kí ni ní lára? Mo ẹni tó ẹni tẹ́mi dẹ̀ lọ bá jà ní ẹ̀hún, ọ̀rẹ́ bí ọ̀rẹ́ bàbá wọn ni. Lẹ́yìn tí bàbá wọn kú, ó wá fẹ́ máa bá mi sùn. Mo ń fún fèsì. Òun ló wá sọ pé ìyá mi tí wọ́n sọ pé ó gbọ́ ọkùnrin lọ sóòtẹ́ẹ̀lì. Ó lọ́mọ ẹ ṣe lé ẹ̀mí ní kò ní dà fún yín. Òun lèmi lọ bá jà ń jẹ táwọn bá pè mí sí ìmísí bẹ̀rẹ̀ sí ń blast mi ni. Ó bẹ̀rẹ̀ sí ń blast mi ni.
Ó bẹ̀rẹ̀ sí gbé mọ́mí ẹ̀ ṣépè.
Irú èèyàn wo ni yín? Irú ìyá wo ni ẹ tún ti bẹ̀rẹ̀ wá wèrè?
Ó sọ̀rọ̀ sí mọ́mí ẹ̀, kò ní respect.
Ẹ ti bẹ̀rẹ̀ wá ìwà wèrè. Ẹ̀bọ́n òun fún yín lówó, ṣe bóun ti fún yín, ó fún mi ní 150, ó fún mi 50,000 tóòtọ́ àti 150, ó dẹ̀ jẹ́ 200. Ó ti fún mi lówó tóòtọ́. Èwo wá láriwo tó ń pariwo fún gbogbo èèyàn pé ó fún mi lówó? Ṣé kí kódà lánàá ó sọ, òun dẹ̀ sọ pé kẹ́ ẹ dá padà o. Mi ní òkè, màá bẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo ò tí ì ní báyìí, màá dá padà.
Kí ẹ dáwó padà, ọmọ àlè lọmọ tó bí, ẹ má bínú, mo sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ọmọ àlè gidi ni. Èmi mo lémi, mo lè sọ fún pé bàbá ẹ kò kí ń ṣẹni tí mo tún bí ẹ fún mọ́ ni. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ mi ni mo wọ́n dó ni mo mọ̀. Mo lè tún sọ fún ẹ pé bàbá mẹ́wàá mo bí ẹ fún. Tí n bá fẹ́ ba career ẹ̀bẹ̀ mi ní ba career ẹ jẹ́, mi ò ní ba career ẹ jẹ́. Ṣùgbọ́n fúnra ẹ ló ń tọwọ́ bọ ṣọ̀lọ̀ báyìí ní ṣọ̀lọ̀ ló ń tọwọ́ bọ̀, ó lè mi ranjú, ló ń tọwọ́ bọ̀, ó lè mi ranjú. Ìmísí ó sọ pé ẹ̀dẹ̀ ń ranjú, ẹ̀ ranjú, ṣé torí owó òun tẹ́lẹ̀ ṣe ranjú? Òun yọ owó òun yẹsẹ̀. Mo send ẹ̀ sí Dọlápọ̀, ó wá delete méjì ibi tó ti ń bú mi, ó wá delete ẹ̀. Mú mọ̀ Díọlá tó ń tẹ̀lé ló ń tì. Mo mọ̀ pé yẹn ló máa sọ pé kó delete ẹ̀, àwọn èèyàn ò gbọ́dọ̀ gbọ́ ibi tó ti bú mi yẹn tó yẹ yín. Ó wá delete ẹ̀. Mo wá sáré send ẹyọ kan sí Dọlápọ̀. Ṣáàlàyé mi ń yé yín báyìí?
Ó yé wa,
Omi gbóná lẹ́jọ́ tí mò ń pariwo lórí TikTok káwọn èèyàn mọ nǹkan tó máa sọ mí ìdédé jáde o. Bẹ́ẹ̀ tí bó ṣe ń sọ mí lóko káàkiri pé mo lọ́mọ jáde ní 12 years, ojú ń tì mí, mi ì lè já ibi tí mo ti ń tajà, mi ì lè lọ síbẹ̀ mọ́, tí mo ti ń lọ ra ọjà, tí mo ti ń lọ ṣe ẹ̀hún àdàmọ̀dì ọjà pé kọ́ rà kí n ta tán kí n lọ fún wọn lówó, mi ì lè lọ́bẹ̀ mọ́ torí tì mí sí, torí wọ́n bá mi vote fún bẹ̀. Wọ́n wò pé bóyá tó bá dé, ó máa gbọ́lá sí yàrá ya bàbá ẹ̀ lára, màá fáwọn ní nǹkan ṣọ̀. Mi ilé ojú títí ò lè jẹ́ ń dádúgbò yẹn mọ́. Ó ń dí mi lọ́wọ́ àti jẹun, ó ń dí mi lọ́wọ́ àti rìn. Tó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá máa gbọ́ ọ̀rọ̀ yẹn, mo sì lẹ́lẹ́rìí, mo dẹ̀ ní nǹkan ẹ̀rí lọ́wọ́. Ó wá ń pè mí, ó ní kí n jọ kí n kúrò lórí social media. Ọ̀rọ̀ kan wà tí ò yẹ kí n sọ báyìí, ẹ jẹ́ n kí mi sí tó wọlé yìí, mo gbé àwọn ìgbésẹ̀ kan.
Ẹ bá bínú, ẹ calm down. Mummy, ẹ jọ, mo fi owó àtọmọdé yín lẹ́nu ṣá. Ṣé àmọ́ ké ìgbà yẹn tẹ wà mí láti jẹ̀bẹ̀? What did I say? I say mo ní ìyá mi sí tẹ̀mí, she did a lot at her back. Mo ní ìyá mi sí tẹ̀mí, wọ́n ṣe a lot lẹ́yìn kọ́mọ yìí bá lè win. I said it, I said it. Mo ní tá a bá máa wà lọ wádìí ṣèbí kò ní ẹ̀ àfàìmọ̀ kí yẹn má gbé ẹ̀bọ torí mi sí. I said this thing.
Èyí tó ju ẹbọ lọ.
I said it.
Wòlíì ni mi, ṣó yẹ kí n sọ?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má sọ, ẹ má sọ mọ́, ó ti tó mà.
Bó ṣe wà yẹn, tó bá tún gbomi lójú mi lẹ́ẹ̀kan
Ó ti tó, ìyá mi, ẹ jọ̀ọ́.
Àmọ́ ẹ má ṣe pé.
ẹ̀jẹ̀ lára.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ torí
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ jọ, ẹ bá
Ẹ má worry.
Ọlọ́run.
ẹ má ṣe pé.
Torí ọjà mi sí oorun tó mú máa pàtẹ yòókù sí bíbá. Oorun tó mú òun ni ò ṣe jẹ́ kí n pàtẹ. Inú mi dẹ̀ ń dùn, ó fi fọkàn balẹ̀ ń jẹun mi, ọkàn mi balẹ̀. Ibi tí mò ń gbé nì, inú mi ń dùn, mi ò tọrọ owó lọ́wọ́ mi sí. Gbogbo èèyàn kan bá mi sọ, èmi ò wá owó ẹ̀, mi ò wá owó ẹ̀, torí gbogbo nǹkan tó sọ lánàá wípé òun fún mi lówó ọmọ 10, wọ́n ṣe wọ́n kú fẹ́ o. Adúpẹ́ pé wúrẹ́ ilé wa náà bímọ, ó tún ti lóyún báyìí, ó máa tó bímọ. Àbẹ́wúrẹ́ ò ní bímọ, ó máa bímọ. Ibi tẹ́mi ń gbé nì. Èmi ò lè fi ibi tẹ́mi ń gbé parọ́. Ibi tí mo gbé nì, kán fi mí sílẹ̀, òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Inú mi ń dùn, ọkàn mi ń balẹ̀, wàláì. Torí pé kí ni ìnira tó ń fún mi tí mò ń sunkún. Wọ́n tún sọ òkò fún mi torí pé mo bí mi sí tó lọ sọ wípé mo léòun jáde ní 12 years. Nǹkan tí ò ṣẹlẹ̀. Wọ́n sọ, mo tún pè, mo tún sọ fún, ó ní kí n kúrò lórí Instagram.
Ó ní kúrò lórí Instagram, ọ̀tọ̀ lọmọ, ọ̀tọ̀ ló mọ̀. Ìyàwó máa ìyàwó ọmọ mi nìyí o, níbi tí mò ń gbèrè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú mi ń dùn, ọkàn mi ń balẹ̀. Ṣíọ tó níyà òun lójú kéèyàn sàmúdí sá lọ.
Welcome back. We will still be watching more and listening to more. So for those who are kind of lost, well, the audio recording you heard is that of Imisi and mother. The mother is like, "Ah, ah, Imisi, is this a plan work? How come you guys did what you did? Like, you said all of these things in your reality show. You want money. Between us, you and I know that what you said there is not true. You used me as a scapegoat. People cursed me. In fact, it became difficult for me to go to do my daily activities. People cursed me. They said, so this is what Imisi had to go through. Now you've gathered fans." In that audio recording, Imisi can be heard telling Mom, "Mom, don't come on social media again. Don't worry. Don't come on social media again. Let's allow this thing be. I have suffered enough at the Big Brother Africa thing. And money is here. I will give you money that will turn you into that person that you want to be. Don't worry. Money dey. Money na water." And the mother is like, "Eh, eh, eh, eh. Relax. Don't talk to me about money. My freedom is important. I am no longer free. What you said in Big Brother Nigeria are all lies." She went on to tell us what made our divorce or separate from Imisi's father, saying, look, what happened is beyond human comprehension. Like, it was this do or die affair where mommy is saying that daddy wants to unalive her, and maybe daddy too will say mommy wants to. But the thing is that daddy is not alive. According to her, both of them entered into that battle, both physical and spiritual. Now, when I looked at Imisi when Big Brother Nigeria started, immediately I looked at Imisi, like, I tried to profile everyone in that Big Brother program. Of course, everyone has his own identity, but there is something about Imisi. Something about Imisi. I looked at her, I said, this girl must be from a white garment foundation. This girl must be from white garment. There is something about Imisi. And of course, even her name itself shows that she's from a religious, that kind of either Christ Apostolic Church, and Cherubim and Seraphim, or any of those, Celeste, something like that. Celestial Church of Christ. I knew that she's a garment. I said, no, this girl is from a garment church. You know that her weird Indian slash Persian kind of makeup that she does. This story got a lot of people interested in Imisi and they voted for her. She was able to gather that vote. Now, did it really happen to Imisi? Her mom said, talk to me, I'm your mom. Tell me, did it really happen to you? Imisi said, don't, please, people are there where you are. Mom said, no, people are not there. Obviously, the woman is recording it. Now, some people will be like, how dare she record it? Can she sacrifice in lies? Sacrifice in this lie for the growth and success of her child? This shows and tells a lot about the society that we are in, where success is all that people are interested in, particularly financial success, money. They care less about what the backbone of it is. As long as you are rich, ó ti lọ, you are okay. So her mom is like, no, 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 no. You've won. I did spiritual work. She said she's a prophetess in the White Garment Church. She's a spiritualist. Said I did spiritual work for you to win. I did to make sure that you win. I did. Well, Mama Imisi, if you said you did spiritual work for Imisi to win, this is how your spiritual work manifested. It only manifested in the story that Imisi told the world about how she was taken to the church, how she had nowhere to sleep, how she had to go under the bridge, how they took advantage of her 3 times, 4 times. She got pregnant, she had to excavate. You know, this is your spiritual work effect. Why are you angry? Why are you saying it is not true? If it is not true or not, you need to confirm the kind of spiritual work that you did. Did you send in to her a lying spirit?
The kind and type you wanted her to gather sympathy, empathy. And this is the only way. What do you want Imisi to tell Nigerians? Oh, you think your spiritual work will just all of a sudden begin to manifest in a way where, come on, what do you expect? That Big Brother Nigerian thing itself. There are people who, they have high moral standard. They don't even like it. They look at it as a cesspool, a pool of dirt. That's what they see it as. So you did spiritual work, spiritual exercise to make your daughter appeal to people. And eventually she did appeal. So you saw the video of the missing mother. She came there to the event and the handing over and the win, the show and all of that. But she said when she got there, the way she was treated, she didn't like it. In that audio recording, Imisi could be here saying, but mommy, that is why I told my elder sister not to allow you come. Like, she should intimate you on it. Like, hey, mama, don't come. So that the story can stay. But she's like, she wants to come. Like, I'm going to be there. It is my daughter's day of joy. I have suffered. The problem is, mama did not take time to listen. Because she's just the kind of person that is, I don't really know. I think there's a miss, if you're going to put up such lies and you've already intimated your elder sister, you tell mama, tell mommy, say, although she said she did, but did you tell mommy like, mama, this win came from a kind of unbelievable story? Oh, things don't, please, mama, don't even show face. So this story go sharp. Don't worry, mama. From where you are in the trenches, I'm lifting you. Where do you want to go? And do you want to change country? Let me change country. Do you want to go to, okay, you want to stay in Nigeria. Let me change environment. Go somewhere else. I think that part of it didn't work. Now she's telling her mom, don't come on social media. Don't do that. But people already ran with the story. Oh, Imisi mother, Imisi mother, Imisi mother. How dare you come on the day of your daughter's celebration after you have neglected her and done all of this? Imisi added extra to the story. She added more to the story. She included extraordinary into the story so as to gather sympathy and empathy. And yes, it worked for her. It got a lot of people interested because nobody in that Big Brother Nigeria had a compelling story, a story that is worth that attention. Imisi was the only one that could gather and gain that empathy from the audience. Yes, our fans outside, or me, I mean our team, did try what they could to gain people and of course to gather support for her. But that story got a lot of people into Imisi, like, oh, Imisi, oh, she really needs this. Oh, Imisi, Imisi for life, Imisi, Imisi. And behind the Imisi for life, of course, it is part of her destiny, is a mother who claimed that she was behind Imisi all through. So people are asking, did you leave Imisi? Well, you heard it. She's asking, Imisi, when did this happen to you? Was it when you were living with me or when you were with grandma? When did this event that you narrated, when did it happen? Imisi is unable to tell mommy about it. Whatever it is, she said, it's my story, it's my truth, regardless. The thing is, Big Brother cannot collect back the money and say, you won because of the story. No, it doesn't work that way. But the woman is like, I'm not good with myself. The public, they are seeing me in a bad light. Let us listen to some other people talk about this matter. It's really getting serious.
You are loved. Ayé ti ń fẹ́ èyí táyé ò ní fi fẹ́ mọ́, Ọlọ́run ní jórí o. Kúrò bí tó wà yẹn, ohun tó bá mú yẹ kó máa bínú báyìí. You cannot tell us pé o ò mọ solution sí nǹkan tó wà lẹ́yìn, àfi tó bá fẹ́ ṣe àbòsí. Àfẹni tó bá fẹ́ ṣe àbòsí ló máa ní éèjì tí mi sí wà yẹn, kò mọ kọ́kọ́rọ́ tó lè fi dèyà yẹn kíákíá kó stop ohun tó ṣe yẹn.
Tó bá jẹ́ pé kò wà rẹ́ni tó máa advice irú gbogbo àwọn tó pèrè ẹ̀ ní team ẹ̀, management ẹ̀, àwọn wèrè ló ń kó kiri nìyẹn. Orí social media náà yẹ kó lè gba advice gidi lẹ́nu àwọn abiyamọ pé ìyá yìí ó súre o, kò súre o. Tẹ́gùn bá mi eégún tẹ́gùn bá ṣíléwọ́ máa ṣe fọwọ́ gbalẹ̀ wọ́ o.
Mr. Yomi, Mr. Yomi, ẹ má bínú, mo fọlọ́, ẹ má bínú. Ìmísí
Má fi owó àtọmọdé mi lẹ́nu o, ò múlẹ̀ láti ọjọ́ yìí o. Owó àtọmọ tó fi dí mi lẹ́nu tán ní ìrí kankan láti ọjọ́ yìí.
Ọmú, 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 ọmú.
Ó fọ ọmú dí mi lẹ́nu, ìyẹn náà wà òkè.
Ọmú.
Ìmísí ò ní àwọn management tó wà òkè sẹ́ẹ̀. From ọjọ́ tán ti crown Ìmísí ni ọ̀rọ̀ mi sì ti
Kò ṣe pé ó ní management, àwọn sister ẹ̀ ní now. Kò yí pé ó ní management. Àwọn ló ṣe manager for now, just for now, maybe
Then wọn bá sọ̀rọ̀.
Àwọn ló Manage Ìmísí ò ní management.
later. Ti Deọlá àtàwọn sister ẹ̀ now.
Ṣé
Ẹ mọ
Deọlá tó tó ní kó lọ sí Big Brother.
wọ́n kì í bá Ìmísí sọ̀rọ̀ torí wọ́n mọ̀ wọ́n dáadáa? Ó ń bá Ìmísí sọ̀rọ̀.
Èmi ò mọ̀ mí sí o, mi ò rí rí o.
Ó mọ̀ mí sí ó kẹ́ máa management
mí sí o.
Ẹ̀ bọ̀ mo vote fún ni mo vote fún, mo dẹ̀ wà ní group wọn
Mí sí o.
Wọ́n má dẹ̀ lọ ń jà fún mi sí.
like three groups. Àwọn jà fún mi sí, ẹ vote fún mi sí, but Mr. Yomi lẹ́yìn bí fi ẹ̀ kó sì mí sí nìkan nìyá yẹn ṣépè fún, ó ṣépè fún gbogbo ọmọ mẹ́rin. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ Princess, ẹ kalẹ̀, ẹ jọ, ẹ kí àwa sọ náà sáré sọ díẹ̀, ẹ má bínú.
Princess, ṣé wọn ló ń bá yẹn ṣàdúrà fún wọn láti jọ yìí?
Mr. Yomi.
Èmi ò sọ̀rọ̀ sí ìyá mi, ṣépè fún ìyá mi tẹ̀sán anything because mo ní ìyá tèmi.
Àní ṣé wọn ló bá wọn wọn ló bá yẹn ṣàdúrà fáwọn ọmọ yẹn láti jọ yìí?
Ìyá mi ò lè wá ṣẹ̀sìn tàbí Ààyè mo gbàdúrà fún o, mo ní kí mẹ́mi
Àní ṣé wọn ló ń bá yẹn ṣàdúrà fún wọn láti jọ yìí?
Ìyá wo?
Àwọn oníyà yẹn tí kò fáwọn yẹn.
Èmi mọ̀ ìyá mi sí ni, kí ló kàn mí pẹ̀lú ìyá mi sí?
Mi ò gbọ́ Yorùbá.
Kí ló kàn mí pẹ̀lú ìyá mi sí?
Ẹ jọ, ẹ káàárọ̀, ẹ jọ, ẹ ká sáré dá sí díẹ̀.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ yẹ. Ah, Mr. Yomi,
Jesus.
God will continue to give you more wisdom and understanding.
Amen.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, in as much as I bá ń listen sí, some of us, we only listen, we don't listen to everything, we don't listen to hear that woman part. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa, nǹkan ẹ̀yẹ àwọn ọmọ wa, ara yóò ní fi wá pamọ́, ẹlòmíì ò dẹ̀ ní gbà ṣe wá ṣe.
Àmín.
If you listen to that audio very well, you will understand the pain of that woman. I'm not supporting for the fact that she came outside to say so many things. You understand? But sometimes you can't really say the way you are going to act if you are not in somebody's shoes.
Exactly. Another valid point.
If you listen to that audio very well, the woman has been trying to reach out to Imisi. Imisi, what you said, people are castigating me. Do the needful. Ṣé mo kò necessary sí Imisi wá wá síta tó sọ pé ìyá mi àkóso bẹ́ẹ̀, irọ́ ni mo pa o. Bí Imisi bá ṣe fídíò pẹ̀lú ìyá ẹ̀ lórí TikTok, tọ́jọ́ rẹ́rìn, tọ́jọ́ ṣeré, àwọn èèyàn míì tó ń bínú sí ìyá ẹ̀ gan máa pa ọmọ yẹn náà ti dáríjì yẹ, kí là ń fẹ́ bínú fún ìyá ẹ̀ sí.
Ẹ mọ̀ nǹkan tó ń bí àwọn èèyàn nú. Ṣe ti ẹ ti gbọ́ voice note méjèèjì tó wà ń ta?
Èmi ti gbọ́ ọgbẹ́, òun náà mo fi sọ fún mi ẹ tá bá gbọ́ ní voice note yẹn, the woman has called Èmi ti bọ́ síta, gbogbo ibi tí mò ń lọ, wọ́n ń sòkò pa mí, wọ́n ń bú mi, nǹkan yìí kò ṣẹlẹ̀ náà, tó bá ṣẹlẹ̀ ò sọ fún mi, bọ́ síta, do the needful. Àwọn management yẹn gangan gangan, àwọn èèyàn yìí nìyàn burúkú, because ẹ tó bá one thing again, ìyá yẹn tún lọ síbẹ̀ níjọ́ ìjọ yẹ, ìyá yẹn sọ pé ó sọ pé wọn pò òun, ó kún èdè síbi sí máa jáde náà, sáré pe òun tóun wá fi wá síbi party yẹn. Ìyá tó bímọ, ìyá yẹn ò lè
Mummy, kò ṣe bẹ́ẹ̀ o, ṣe rí mummy.
Ẹ dúró ná, sister.
Síbi tó ti ń ta àmàlà ni.
Sister. Sister, no, ìjọ tó fẹ́ ṣe gráfìlà ni, the woman is not learned. Ẹ ká sọ síbi tó wà. Ok, ìyá yẹn tó wá débẹ̀ náà, ẹ dúró ná, sister, princess, ìyá yẹn tó wá débẹ̀ náà, according to what they are saying, they say the woman came with a man.
Kò
Tó bá wá pẹ̀lú ọkùnrin méjì, ọkùnrin mẹ́ta, ìyá yẹn ló ní ayé now, and she's a single mother. She can decide to, like, she's still very young, she can move on with another person. Ẹ wá sọ pé torí tìyẹn ẹlẹ́yà yẹn, ẹ jọ, we are all human.
The question is this: ṣó yẹ káwọn gan tiẹ̀ reply gbogbo tó tó yẹn? That's the question.
Ìyá yẹn tí wàá lọ bá yín sọ̀rọ̀ nínú group, ẹ ti wá gbọ́rọ̀ yẹn síta sórí internet.
Ìwọ ló wà lójú ayé, ìwọ ló wà lójú ayé tó ṣe.
Òun ló gbé síta o.
No, kì í ṣe ìyá yẹn ló gbé síta. Ìyá yẹn sọ̀rọ̀ yẹn nínú group.
Mommy Jesus, this is not what happened. You are just saying
Kò ń ṣòun ló gbé sí ẹ lọ, ẹ listen sí kíní yẹn dáadáa now. Ẹ listen sí everything. Òun ló fẹ́ listen sí Voice note wọn yẹn.
Ìyá yẹn ló gbé síta.
Ẹ má wá bias.
Ó sọ fún blogger tó lọ bá fún òun tó gbé ibi tí mi sí ti bú òun tó ti ṣépè fún òun síta ló fi gbé kinní yẹn síta mà.
Ìyá ló gbé síta now.
No, ìyá yẹn, according to that woman, she said she went to the group tí wọ́n ti ń bá mi sí sọ̀rọ̀ sí, I mean, group wọn yẹn. Ó kó lọ sọ fún ọpá èmi sì lè lé mi síta. Ìkan náà tó wà ní group yẹn ló gbé kinní yẹn síta. She spoke in the group out of pain. Ó bí ní pé okay, àwọn tó wà mẹ́ta we supporter.
No, kò tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Voice note tẹ gbọ́ yìí ṣó dàbí pé voice tó sọ ní group àlọ́ ṣe voice note fún yọ̀nù kò ń ṣe ní group mà.
Àwọn ará Èbúté Mẹ́ta ní group yẹn. Gbogbo àwọn tí gbogbo ọjọ́ dàgbà pọ̀ ló wà ní group yẹn lÉbúté Mẹ́ta. Gbogbo àwọn tó jọ mọ́ra wọn. As ẹ mọ̀ pé ẹlòmíì bòye wà yẹn tó bá ń sọ̀rọ̀ ní WhatsApp group, kò ń believe kó máa lọ, kó lè bọ́ síta síta gbangba. So ó believe pé eléyìí ń sọ, mò ń dá padà, eléyìí sọ tiẹ̀, mò ń dá padà. Ìyá ò mọ̀ pé tóun sọ mbẹ̀ yẹn, èèyàn kan máa ṣe tánọ̀dì tí ò like mi sí, tó wò pé kí ọ̀tá ẹ̀ ṣáà lè ṣubú. Ohun tẹ́mi sọ ni pé the moment tó ti dé stage yẹn, you quickly address it. I'm not knowing, but all those things emanated from the onset. Nígbà tẹni tí ò tó ṣe òun ló, ìwọ kọ́ ló bí mi sí, gbogbo kọ́ ló yẹ kó ní right lórí ibi pé ẹni tó máa dúró. Ìwọ ló wá ń pè ìyá ọmọ yẹn pé ìmísí lòun ò fẹ́ rí yín, èèlò ni ká fún yín kẹ́ kúrò níbí.
Ẹ imagine, gbogbo wa dada bímọ la fẹ́ jèrè ọmọ.
Ọlọ́mọ yẹn, ọlọ́mọ bò.
Bí mi sì ṣe portray ìyá ẹ̀ fún wọn nìyẹn.
Ẹ so nígbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn tí ìyá yẹn wá wá pé
Mi sì kọkù láti from the onset sẹ́ láti onset ni.
pé Mo ti gba ọfà.
Wọ́n ní Adéọlá kan.
Mo ti sọ story mi, mo ti fìyẹn lẹ̀, àwọn èèyàn ti bẹ̀ mí.
Wọ́n ní
Ìyá yẹn ò fi wà, ìyá yẹn ní nǹkan tó fà tó wà pé ah, wọ́n wá ń lé òun. Mo dẹ̀ pé mo tún pé ẹgbẹ́ kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀ fún ìyá tó bí yín, èyí tó jẹ́ kí ní ẹ̀ sọ pé òun ọmọ tó ṣẹlẹ̀ kí mi rí mi sí bá sọ̀rọ̀ mi ní parọ́. Mo kàn báyìí pé no problem, ìyá mọ́mì ẹ dúró. Ìyá yẹn ní orí ṣíà lòún sùn, ọ̀ jẹ́ kóun sórí bẹ́ẹ̀dì.
Kó rí bẹ́ẹ̀.
Bóyá yín ó ní ọmọ tó ń wá bí gangan tó ń wá wà ń bẹ kò wá tó wá sunu yàrá tí bí brother fún ó kàn lọ bòmí wọ́n pé ah, kí ló dé tó wá ń ròhùn sá, òun ò wá torí nǹkan míì. Ṣé tó o bá tún wá sí wá ní ìyá yóò ná ní ọmọ ó kàn jókòó síbi tó wà.
Ó máa dùn.
Gbogbo àwọn tó kù lọ ń yọ̀ báwọn ìyá wọn yìí, gbogbo nǹkan báwọn tó kù ṣe ń yọ̀ mọ́ bí wọn tí tòun fi ń sá fóun yẹn nìyá yẹn níṣe ló wá di pé ah, gbogbo nǹkan tó ń ṣe yìí kó tẹ̀ jẹ́ pé ó sọ ọkàn pa òun. Ẹ ti parí show padà, ó ti dọ́mọ òun padà, má ṣe báyìí sóhun. Ó ní àwọn management ló ń tira wọn sóhun títí tó fi sí òun kúrò ńbẹ̀ yẹn, tí ìyá yẹn kúrò ńbẹ̀. Mo ní mọ́mì, ẹ má bínú, ẹ kúrò ńbẹ̀, thinking that everything will be sorted until many things téèyàn gbọ́dọ̀ máa sọ. So whatever.
Mr. Yomi o, tẹ bá wọ tẹ bá ní audio yẹn tó bá play bíbí, wọ́n máa gbọ́kọ̀ tí ìwùjá yẹn tẹnu mọ́ ni pé ọ̀rọ̀ tó sọ yìí kò ṣẹlẹ̀, tó bá tiẹ̀ ṣẹlẹ̀ mi mọ́ pẹ̀ lọ correct ẹ̀. Ibi tí mò ń lọ, mò ń lọ ṣọ́ọ̀bù, wọ́n sọ kò bá mi, wọ́n ń bú mi, lọ correct ọ̀rọ̀ yìí. Ó gbà tó sọ̀rọ̀ owó, ìyá yìí kì í ṣe òwò owó mi ju owó lọ́wọ́ ẹ̀.
Ẹ wo bí gbogbo Àwọn olórí burúkú àwọn Àwọn olórí burúkú tí ọ̀rí fèèmù rí, wọ́n ti rò pé nǹkan kan kéré ló máa ń jọ ọmọ aróko lójú.
Ọ̀rọ̀ tó sọ yìí, lọ correct ẹ̀. Ìyá yẹn ti ń pè lẹ́yìn, ó ti ń bá sọ.
Lára àwọn wèrè yẹn náà ló máa kọ wèrè sí olórí burúkú tẹ́sábọ̀dì yẹn kọ yẹn. Wọ́n ní yàrá ìyá wọn ó ń tẹ̀lé kìnnì kan o, èmi sí ò lè bá ṣe níta.
Mr. Yomi. Mr. Yomi, ṣe ti rí Mr.
Can I say something?
Yomi, Mr. Yomi o, ṣe ti rí ẹ kan sọ pé kí ẹ Ferity, hold on, wait please. Ẹ kan sọ pé kí ẹ lady yẹn kó jáde pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nínú house yẹn. Ṣe ti rí ọ̀rọ̀ yẹn?
Èmi ò ní kó jáde, ẹ má sọ̀kọ̀ tí mi ò sọ o. Mo ní kó lọ bá yẹ kó mú yẹ, mi ò sọ, ẹ má sọ̀kọ̀ tí mi ò sọ.
Ọ̀rọ̀ tí Juicy sọ ni mo ń sọ.
No, ẹ get it right. Mi sọ pé tó wá sọ pé ọ̀rọ̀ yẹn irọ́ ni. Mo ní pé tó bá ṣe fídíò pẹ̀lú ìyá ẹ̀ tọ́jọ́ ṣe TikTok, tọ́jọ́ ń jó, ipa àwọn tó tẹ̀ ń bínú sí ìyá yẹn náà tẹ́lẹ̀ wọ́n lọ fún wọn ti settle.
Ẹ jẹ́ ń fi kọ́jọ́ ń jó, ẹ jẹ́ ń fi kọ́jọ́ ń jó sí Ẹ jẹ́
That was what I said.
No, wọ́n sọ bẹ́ẹ̀ o.
That was what I said.
Nǹkan tó sọ nìyẹn o.
Ẹ ṣé kó wá máa rí yẹ ẹ̀sà?
Ẹ má argue, mummy, ẹ jọ.
Ṣé kó máa rí yẹ ẹ̀sà ni ó wá dání, àbí kó máa lé ìyá yọ̀ bí ìgbẹ́?
It's
Kó máa lé ìyá yọ̀ bí ìgbẹ́ ló wá wà òkè ni.
Easy. It's okay, bro.
Èmi ò lè sọ bọ́ọ̀tì ohun tí ò dáa o, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò ṣe kiri ìwé, ẹ lè máa
Yomi, my own question to you. À ń sọ̀rọ̀ wípé ìyá mi sí she got maltreated with the management. What about the lady that visited this lady when she was still in BBC, tó ń pè ní Aunty Diola? Why can't the lady get the same treatment tí wọ́n fún ìyá Ìmísí tó bá jẹ́ lótìtọ́ ìyá Ìmísí dá sí Ìmísí? That is my own question.
Ìyẹ́ ò dá sí báwo?
Kò ń ṣe ìyá Ìmísí ni ẹ kò ń ṣe Déọlá ni ẹ Dámì.
That lady Diola, she's a banker. Ìyẹn gan ò ráyè. Wọn bá díẹ̀ tó ra yọjú yẹn, ẹ mọ̀ ká tó máa ń sọ̀rọ̀ ọmọ ọ̀yá.
Dámì ni banker.
Ṣùgbọ́n ìyá máa rí, ẹ mọ̀ pé normally ẹ má yẹ ká tọra wa gbogbo aláwọ̀.
Daddy Ola, is he a sister to Imisi? Is he aunt or yeah, from the same mother?
Òun ni. Of course, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ẹ jẹ́ explain. Déọlá òun ló help Ìmísí tó gba Ìmísí tira. Òun ló ní kó Ìmísí lọ sí Big Brother. Dámì ló wá sí Big Brother.
Ẹ̀gbọ́n ẹ̀ ni.
Òun ni ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ni.
Dámì lẹ̀gbọ́n ẹ̀.
Ṣé ọmọ ìyá ni wọ́n, ọmọ bàbá ni wọ́n, àbí àǹtí ẹ̀?
Òun ló wá sí Big Brother.
Èyí tó wá sí Big Brother yẹn tó wà ní gíláàsì yẹn, òun lẹ̀gbọ́n ẹ̀.
Ìyá bàbá àtọmọ. Òun lẹ̀gbọ́n ẹ̀, first born. Ìyá Dámì.
Èmi ò ṣe èyí tó wá sínú gíláàsì yẹn ló ń béèrè. Ipe tó
Ẹ̀ òun náà ni.
Ẹ ìyẹn ni mò ń béèrè yẹn.
Ẹ̀ òun náà ni Dámì.
Òun lẹ̀gbọ́n ẹ̀, ìyẹn ló ṣe ń báǹkì.
Òun lẹ̀gbọ́n.
Àbú oyè yín, the kókó of the matter is
Bẹ́ẹ̀ òun àti yẹn jọ close now.
Ìyá mi yẹn ò disturb ìyá àti kìíní, whatever the case may be, bàbá wọn ò sí láyé mọ́.
Ìyẹn gan ò dá sí ìyá òun. Ẹ bí ìyá òun ṣe gbé ìyẹn gangan ṣépè tó ń gbé first born yẹn ṣépè.
Ìyá nìkan ló kù. Ẹ fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́ tọrọ? Ìgbà tí nígbà tí mo fẹ́ ṣí
A fẹ́ gbọ́.
Princess Princess, Mr.
ilé mi.
Yomi, ṣàmọ́kọ́ tó ṣẹlẹ̀ láàrin yẹn. Nǹkan tèmi rí tó ṣẹlẹ̀ láàrin yẹn, jẹ́ ká sọ síbi tó wà. Ṣe rí ìgbà tí wọ́n ti ṣe program yẹn tán, tó ti di wípé kán máa kán kí àwọn family mi sí máa wá congratulate mi sí èmi, mo feel pé, I'm sorry to say, ọkàn mi sì ga lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó feel pé ìyá yóò match standard òun, ìyá òun ò fine, ìyá òun ò ṣe, ìyá òun ò tó.
Ẹ bẹ́ẹ̀ bí yẹn ṣe dress náà, yẹ ò dress dáadáa tó náà. Ọmọ orí ẹ̀ ló ṣe lọ síbi ibẹ̀ yẹn.
Finance care.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Honest mi mọ̀ pé lè
Ẹ jọ̀ọ́,
Mr.
sọ̀rọ̀ báyẹn.
Yomi.
Ah, ẹ má kó bọ́mọ̀ yìí o, finance care kìíní ti pọ̀ jù o. Ẹ jẹ́ kí